Your shop, or shops are burning, please, opposite Tantalizers. If you have shop in corner bus stop, try, or you have any friend that have shop in corner bus stop, shops are burning, please, opposite Tantalizer, Ojo Alaba, please, near the local government, please, shop are.
ALF Yorùbá TV.
Èdùmàrè kò ní fi ìjàmbá ṣẹ̀mí àti dúkìá ẹnìkọ̀ọ̀kan wa. Àyànfẹ́ ń padà bọ̀ láti wá ṣe ẹ̀rún kìnìún àlàyé lórí fọ́nrán tá a fún wọlé òun ṣáájú àsìkò náà. Ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn náà. Ilé alájà méjì kan tí wọ́n ń kọ́ lọ́wọ́ ní ìpínlẹ̀ Abia ló ṣe bẹ́ẹ̀ ya wó lulẹ̀ o. Ọ̀pọ̀ ẹ̀mí ló ti bá ìjàmbá náà lọ nígbà tí ọ̀pọ̀ sì fara pa. Irú èwo tún leléyìí o, àwọn agbébọn náà wọnú ilé ìwòsàn, wọ́n sì jí dókítà àti àwọn aláìsàn gbé ní ìpínlẹ̀ Kaduna. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kogi, kò dín ní ènìyàn mẹ́fà tí wọ́n ti jí gbé báyìí, nínú wọn sì ní àjọ elétò ìdìbò mẹ́ta tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣe ìrìn àjò láti ìpínlẹ̀ láti olúlulẹ̀ tí í ṣe Àbújá lọ sí ìpínlẹ̀ Anambra. Ẹ máa múra ogun sílẹ̀ o, àwọn ikọ̀ agbésùmọ̀mí Boko Haram náà ti ń ṣe bẹ́ẹ̀ pé gbé pẹ́rẹ́gì ìjà kaná láti wọnú ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Ondo. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ náà ránṣẹ́ sí iléeṣẹ́ ọmọ ogun tó ń bẹ ní olúlu ìpínlẹ̀ Ondo tí ń ṣe Àkúrẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rù ìdájọ́ òdodo, wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ gbé ọlá fún àwọn agbésùmọ̀mí ju ajìjàǹgbara lọ. Délé Fárótìmí ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ọwọ́ àwọn agbófinró ti tẹ àwọn agbébọn méjì tó ṣekú pa Fúlàní darandaran kan ní ìpínlẹ̀ Kogi. Iná ńlá kan ló ṣe bẹ́ẹ̀ tó ṣẹ́yọ ní ìpínlẹ̀ Èkó nínú ọjà Alábà níbi tí ọ̀pọ̀lọpọ̀ dúkìá tó ti ṣe bẹ́ẹ̀ jóná gbogbo báyìí. Jákúdédé àsìkò yìí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ibi náà láti mú ròyìn wá lájọ balẹ̀ torí bó ṣe ń lọ náà là ń bá dọ́gba ìròyìn tí ò lẹ́jà àbákanú bó bá ṣe rí bẹ́ẹ̀ gan la ṣe máa ń ṣojú abẹ níkò. Àkí gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa pé kú àdúrótì. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè lórúkọ níròyìn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mà kókó níròyìn lẹ ti gbọ́ yìí. Ọ̀rẹ́ kí ni ìwé àlàyé nípa ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ẹ̀já máa ṣe bẹ́ẹ̀ ká máa bá bọ̀. Ilé alájà méjì kan ló ṣe bẹ́ẹ̀ tó wó lulẹ̀ lásìkò tí àwọn òṣìṣẹ́ ń ṣiṣẹ́ lọ́wọ́ ní ilé nínú ilé alájà méjì ọ̀hún níbi tí ọ̀pọ̀ ẹ̀mí ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ tọ́pọ̀ sì farapa ní ìpínlẹ̀ Abia. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé wípé ilé alájà méjì tí wọ́n pè ní Eke Oha Shopping Complex tó ń bẹ ní Abia tí ń ṣe ìpínlẹ̀ tí ń bẹ ní Aba tí ń ṣe ìpínlẹ̀ Abia, ó ṣe bẹ́ẹ̀ ya wó lulẹ̀ lójijì lásìkò táwọn òṣìṣẹ́ àtàwọn ọlọ́jà tó ń bẹ ní inú ilé alájà méjì ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé wípé ìjọba ìpínlẹ̀ Abia lábẹ́ gómìnà Alex Otti ó ní ó ń ṣe bẹ́ẹ̀ tún ilé alájà méjì ọ̀hún tó ń tún kọ́, èyí tí wọ́n sì sọdún mọ̀ wípé ó fà á lé ìkan lára àwọn sẹ́nitọ̀ tẹ́lẹ̀ rí Chinedu Onyeizu tó fà á lé lọ́wọ́ láti mọ túkọ̀ kíkọ́ ilé alájà méjì tó jẹ́ tilé ìtajà ọ̀hún. Gẹ́gẹ́ bí àlàyé tí àwọn ènìyàn náà ṣe, wọ́n ní ẹni tó jẹ́ Chinedu yìí ó ní ó ti ṣe bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ kan nílẹ̀ tẹ́lẹ̀ nínú èyí tí wọ́n ní kò ṣẹ̀ṣẹ̀ máa gba ilé lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Abia, èyí tó ṣe ní àlàyé pé kì í ṣe bẹ́ẹ̀ kọ́ ilé náà dáadáa látàrí àwọn nǹkan èlò ìkọ́lé tó jẹ́ kẹjẹbu tí wọ́n máa ń lò, ètò fa bí ilé ṣe máa ń ṣe bẹ́ẹ̀ wó lulẹ̀ ní òjijì. Nínú àlàyé táwọn ènìyàn ṣe, wọ́n ní àwọn rọ gómìnà ìpínlẹ̀ Abia láti tọpinpin ọ̀rọ̀ náà lórí bí ẹni tí wọ́n fa ọ̀rọ̀ náà lé lọ́wọ́ tó sì gbé fún iléeṣẹ́ kọ́lékọ́lé kan tí ó ṣe bẹ́ẹ̀ ṣe mọ̀dàrú àti bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ lo àwọn ohun èlò ìkọ́lé tí kò bójúmu tó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ó ní wọ́n ṣe ní àlàyé wípé ilé alájà méjì ọ̀hún ó jálù mọ́lẹ̀ lásìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ lọ́wọ́ ní inú ilé ọ̀hún tó fi máwọn olùtajà tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tajà fáwọn òṣìṣẹ́ ilé náà. Ọlọ́wọ́ bọ́tìnì wa yóò bá wa ṣe bẹ́ẹ̀ gbé fọ́nrán rẹ̀ wọlé tẹ́gbẹ́kùnrẹ́rẹ́ àlàyé nípa ìṣẹ̀lẹ̀ bí ilé alájà ọ̀hún bó ṣe wó lulẹ̀.
This is a new building built by Uche Onye and Co. and Chinedu Onyizu. The building has fallen, it has collapsed because of substandard materials. The governor, we are calling on the governor to look into this project. This project is not good for the safety of the people. They are now trying to cover up their mistakes. This building is not good. We are calling on the governor of Alex Otti to look into this building for For the safety of the marketers. Look at it, it's not good. It has fallen. Governor Alex Otti, the father of Abia State, we are calling on your name to please come to our rescue. Please, sir.
ALF Yorùbá TV.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú náà nìròyìn wá ń tẹ̀ sí báyìí. Irú èwo tún leléyìí o? Àwọn agbébọn náà wọnú ilé ìwòsàn lọ ní ìpínlẹ̀ Kaduna, wọ́n sì jí dókítà àti àwọn aláìsàn pẹ̀lú àwọn ẹlòmíín, wọ́n jí wọn gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, ní agbègbè tó pè ní Kujama tí ń ṣe olúlu ìjọba ìbílẹ̀ Chikun ní ìpínlẹ̀ Kaduna, oníṣẹ̀lẹ̀ lè ti wáyé lọ́sàn-án gangan lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 21 inú oṣù kẹwàá ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé láwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn, wọ́n sọ bí wọ́n wípé àwọn agbébọn ọ̀hún náà kóra wọn jọ tó sì pọ̀ bíbà níbi tí wọ́n ti wọ inú ilé ìwòsàn aládàáni kan tí wọ́n jí àwọn dókítà tó ń bẹ lẹ́nu iṣẹ́ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń bẹ níbẹ̀. Kódà wọ́n tún gbé àwọn aláìsàn tí wọ́n ń tọ́jú lọ́wọ́, wọ́n tún kó gbogbo wọn ní ilé ìwòsàn ọ̀hún. Lẹ́yìn tí wọ́n tún ṣe léyìí tán, níṣẹ́ ni wọ́n tún mórí lé náà tún mórí wọ inú ilé àwọn ènìyàn tó tún ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbé, èyí tí wọ́n ṣe ní àlàyé pé ènìyàn tí wọ́n jí gbé wọn kò dín ní 12 lásìkò tí a fi ń kó ìròyìn jọ. Lára àwọn tí wọ́n fi ara gba ọta ìbọn ní arákùnrin tí wọ́n ní ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò láti ọgbà ẹ̀wọ̀n tó ń bẹ nítòsí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, èyí tí wọ́n ní wọ́n jí gbé, ṣùgbọ́n ó fi àkékọ́rí wípé òun ò lè tẹ̀lé àwọn ajínigbé ọ̀hún. Báyìí náà ṣe yìnbọn lù ní ẹsẹ̀ rẹ̀ méjèèjì tó sì ti gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn báyìí. Lẹ́yìn tí ọ̀rọ̀ náà tó rọlẹ̀ náà tún rí òkú arákùnrin kan ní ẹ̀bá ọ̀nà, èyí tí wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ ara àwọn oníṣẹ́ láabi agbébọn ajínigbé ọ̀hún. Ó ní ó ṣe bẹ́ẹ̀ pàdánù ẹ̀mí rẹ̀ lẹ́yìn tí àwọn agbófinró tí wọ́n dojú ìjà kọ àwọn ènìyàn náà. Àmọ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ níṣe ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbé ènìyàn tí kò dín ní 12 tó ti gbé wọn lọ. Nínú wọn náà ní dókítà àtàwọn aláìsàn tó ń tọ́jú lọ́wọ́ nílé ìwòsàn, nínú wọn òun náà ni wọ́n wà o. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kogi, àwọn ènìyàn tí kò dín ní 6 náà ti jí gbé báyìí. Nínú wọn sì ni òṣìṣẹ́ àjọ elétò ìdìbò mẹ́ta, èyí tí wọ́n ṣe ìrìn àjò láti olúùlú ilẹ̀ tí í ṣe Àbújá lọ sí ìpínlẹ̀ Anambra. Àwọn ènìyàn mẹ́fà kan ni wọ́n ṣe ní àlàyé wípé wọ́n jí wọn gbé ní agbègbè tó pè ní Aloma ní ìpínlẹ̀ Kogi ní nǹkan dédé aago 3 ọ̀sán lánàá òde yìí tí í ṣe ọjọ́ 21 oṣù kẹwàá ọdún tá a wà yìí. Nínú àwọn ènìyàn mẹ́fẹ̀ẹ̀fà náà ti dárúkọ àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò INEC ti orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n ní wọ́n gbéra láti olúìlú ilẹ̀ tí í ṣe Àbújá tásìn lọ sí ìpínlẹ̀ Anambra fún ìgbáradì ètò ìdìbò tí ó wáyé ní ọjọ́ 8 oṣù kọkànlá ọdún tá a wà yìí ní ìpínlẹ̀ Anambra. Àwọn ènìyàn tó jẹ́ òṣìṣẹ́ àjọ elétò ìdìbò náà ti dárúkọ Chineye Orji, Adamaka Ani àti Catherine Tamagui, tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n ti jí àwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ mọ́ ènìyàn mẹ́ta míì tí wọ́n jẹ́ arìnrìn-àjò ní inú ọkọ̀ ọ̀hún. Ètò òǹkà àwọn tí wọ́n jí gbé tó fi jẹ́ mẹ́fà báyìí. Níṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Kogi nánà àwọn ti kàn wọ inú igbó lọ láti ṣe àwárí àwọn ènìyàn ọ̀hún, ṣùgbọ́n níṣe ni ẹni tó jẹ́ dírẹ́bà tó wa ọkọ̀ náà, ètí wọ́n ní wọ́n padà tú òun àti ìyá arúgbó kan, wọ́n tú wọn sílẹ̀ látàrí bí àìlera wọn kò sì lè jẹ́ kí wọ́n rìn dáadáa. Ni wọ́n ṣe ní àlàyé pé àwọn ń dúró de àwọn agbébọn ọ̀hún kí wọ́n pè láti béèrè fún owó ìtúsílẹ̀, torí pé àwọn ti mọ̀ pé bí orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe gbà lásìkò inú. Adébítà wí o, ọ̀rọ̀ ti bùṣe báyìí, ẹ múra ogun sílẹ̀ o. Àwọn ikọ̀ agbésùmọ̀mí Boko Haram àti ISWAP wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ wọ ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Ondo báyìí. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ránṣẹ́ sí iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí tó ń bẹ ní Àkúrẹ́. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi ìgbéta ọ̀tá sì ti fi ohùn léde wípé ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ gbáradì ká sì múra ogun sílẹ̀ fáwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí Boko Haram àti ẹ̀yà wọn tí wọ́n jẹ́ ISWAP, pẹ̀lú bọ́n ṣe ṣe ní àlàyé wípé wọ́n ti mórí wọ ìpínlẹ̀ Ondo báyìí, gẹ́gẹ́ bí lẹ́tà ìta gbangba kan èyí tí iléeṣẹ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n kọ sí iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí 32 Artillery Brigade tí ń bẹ ní Àkúrẹ́ tí ń ṣe olúlu ìpínlẹ̀ Ondo, èyí tí.
T.H.I. Kana tó ṣe bẹ́ẹ̀ buwọ́ lu lẹ́tà ìta gbangba ọ̀hún, ibẹ̀ ló ti ránṣẹ́ sí àwọn iléeṣẹ́ ọmọ ogun tí ń bẹ ní ìpínlẹ̀ Ondo wípé ẹ má má sọ àsopìyè, ẹ sì yá ikọ̀ ojú ni alákànfin sọrí. Kódà lásìkò yìí, ẹ rí i dájú wípé ètò ààbò tó péye ó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn, torí pé àwọn ti rí gbọ́ wípé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ikọ̀ Boko Haram wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ mórí wọ ìpínlẹ̀ Ondo. Àwọn agbègbè tá sì ṣe ní àlẹ́ wípé wọ́n ti fẹ́ sọsẹ́ ó níbi tí wọ́n ti dárúkọ Èrìtì Àkókó àti Ọ̀yìn Àkókó ní ìjọba ìbílẹ̀ Àríwá Ìwọ̀ Oòrùn Àkókó tí ń ṣe ìpínlẹ̀ Ondo. Bákan náà dárúkọ ìlú Ọ̀wọ̀ ní tí ń ṣe ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ gangan fúnra rẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Nígbà tí oníròyìn tí wọ́n bá alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ní gbólóhùn, Ọláyínká Àyànládé, ó ní lóòótọ́ àti lódodo làwọn ti gba lẹ́tà ìta gbangba ọ̀hún, táwọn sì ti bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ kó àwọn ẹ̀ṣọ́ aláàbòjọ sáàyè kọ̀ọ̀kan, pàtàkì jùlọ láwọn kọ̀rọ̀kọ́ndú igbó tó ṣe bẹ́ẹ̀ yí ìpínlẹ̀ Ondo mọ́ ìpínlẹ̀ Kogi tó ṣe bẹ́ẹ̀ tó yí wọn ká. Fún ìdí èyí, wọn láwọn ò ní fẹ́ kíru ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ ní bí ọdún mélòó kan sẹ́yìn nínú ilé ìjọsìn ní Ọ̀wọ̀, níbi tí àwọn oníṣẹ́ láabi kọ Boko Haram tó ti pa ènìyàn ní ilé ìjọsìn èyí tí kò dín ní 41 lọ́dún náà lọ́hùn-ún, wípé àwọn ò ní fàyè rẹ̀ lẹ̀ kíru rẹ̀ tún wáyé. Torí náà àwọn tí ń gbáradì, ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù, wọ́n ti ṣe bẹ́ẹ̀ dúró ṣinṣin, wọ́n sì ti wà standby láti dojú ìjà kọ ikọ̀ àwọn agbésùnmọ̀mí Boko Haram. Orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀ bẹ̀rù ìdájọ́ òdodo, wọ́n sì ń gbé ọlá fún àwọn agbésùmọ̀mí ju àwọn ajìjàǹgbara lọ. Délé Fárótìmí ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ ọ̀jìnmí agbẹjọ́rò tó tún jẹ́ ajìjàǹgbara Délé Fárótìmí ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lójú mọ́mọ́wòrán Channel Television lánàá òde yìí, níbi tá ti ṣe bẹ́ẹ̀ ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé pé ṣẹ̀rí orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú àkóyawọ́ àti ìdájọ́ òdodo nínú èyí tí wọ́n sì ń gbé ọlá fún àwọn agbésùmọ̀mí ju àwọn tó jẹ́ ajìjàǹgbara lọ. Nígbà tí ó máa ṣe àpẹẹrẹ, oníta ni Bello Turji tó ń ṣe bẹ́ẹ̀ dúnkòkò mọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti ọdún tó ti pẹ́, tó sì yan fanda nínú ìlú tẹ́nikẹ́ni ò sì rí nǹkan kan tí yóò fi ṣe, nígbà táwọn ajìjàǹgbara tó ń pè fún ìdásílẹ̀ òmìnira wọn tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ wà ní àtìmọ́lé láti ọdún tí ó ti pẹ́, tí wọ́n sì ṣe ìdájọ́ òdodo lórí àwọn ènìyàn náà. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà kò ní ìpín rere fáwọn ènìyàn, ó sì gbé ọlá fún àwọn kan ju àwọn kan lọ ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wọ̀ yìí, níbi táwọn agbésùmọ̀mí tá ti ṣe bẹ́ẹ̀ ṣe tó wù wọ́n, ṣùgbọ́n táwọn ajìjàǹgbara tí wọ́n ń bẹ ní àhámọ́ àtìmọ́lé láì ní ìdí kan pàtó tí ilé ẹjọ́ sì ti yọ̀ǹda wọn, ṣùgbọ́n tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe bẹ́ẹ̀ fẹ́ àkẹ́kọ̀ọ́. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, ọlọ́wọ́ bọ́tìnì wa yóò gbé fọ́nrán rẹ̀ wọlé tí ó máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ìròyìn náà.
Judicial system is completely blind to the crimes of one, and in the other one, you find a dissonance that suggests that, okay, so it's okay to treat this one like this, but it's fine to treat the other one in that manner. It is the uneven scale that makes this argument inequitable to even present in the first place. If everybody are treated the same, then we can have this discussion. But in a situation where it is clear, if it is so nauseatingly clear, it is difficult to even have a rational argument where one is saying that, oh, there is a justice system to which Nnamdi Kanu must be subjected, but that justice system, it is gagged, it is blindfolded, it is handcuffed in relation to others. That is not a position I'm able to argue. And in any case, who says we can't walk and chew gum at the same time? It is the inalienable right of those who are truly.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú náà ni ìròyìn wa ló ń tẹ̀ sí báyìí. Ọwọ́ àwọn agbófinró ti tẹ àwọn agbébọn méjì tán ni wọ́n lọ́wọ́ nínú ikú tó pa Fúlàní darandaran kan ní ìpínlẹ̀ Kogi. Gẹ́gẹ́ bá a ṣe ti mú ròyìn náà wá wípé ní ọjọ́ 19 oṣù kẹwàá ọdún tá a wà yìí ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé pé Fúlàní darandaran kan tó jẹ́ ní ọdún 25, ìyẹn Sule Muhammadu, òní ó lọ da màálù rẹ̀ ní agbègbè tá pè ní Àkú ní ìpínlẹ̀ Kogi, níbi tí wọ́n ti ṣe ní àlàyé wípé àwọn agbébọn ṣe ìkọlù sí i, tó sì yìnbọn lù ní gẹ̀ǹgẹ̀ àyà, èyí tí ó ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Lẹ́yìn ìwádìí, níṣe ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kogi nánà wọn ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú àwọn agbébọn tán náwó nínú ikú rẹ̀, tíwádìí sì ti ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà. Ìpínlẹ̀ Èkó ní ti ṣẹnu mi ní dídé síbi fún ti àsìkò yìí, níbi tí iná ńlá kan tó ti ṣẹ́yọ nínú ọjà tó pè ní Alábà ní ọ̀pọ̀lọ́ ní.
Ní Alábà níbi tí ọ̀pọ̀lọpọ̀ dúkìá tó ti ṣe bẹ́ẹ̀ jóná gbogbo báyìí. Ọjà tó jẹ́ ti àwọn ọmọ ńlá ọmọ Ìgbò ní Alábà ní òpópónà márosẹ̀ Èkó sí Bàdágìrì ní Ọ̀jọ́ tí í ṣe ìpínlẹ̀ Èkó, oníná ńlá kan ti ṣẹyọ lánàá òde yìí níbi tí ọ̀pọ̀lọpọ̀ dúkìá tó ti ṣe bẹ́ẹ̀ tó ti jóná ní ilé ìtajà ọ̀hún. Gẹ́gẹ́ bí n ta arígbọ́n ni wípé iná ọ̀hún ló ṣẹyọ látàrí iná mọ̀nàmọ́ná èyí tó ṣe bẹ́ẹ̀ ṣe ségesège lásìkò ọ̀hún tó sì sọ jíjó di orin tó fi ṣe bẹ́ẹ̀ jó ọ̀pọ̀lọpọ̀ dúkìá ní ilé ìtajà náà. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa ṣe bẹ́ẹ̀ mú fọ́nrán tiẹ̀ náà wọlé tí ó máa jẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nípa ìròyìn yìí. Bẹ́ẹ̀ a fi máa ṣẹnu wa ní rẹ̀sìbí fún ti àsìkò yìí pé ó ní ẹ ṣé ọlọ́bẹ̀ ṣé ẹ̀yin tí ẹ bá wà jẹ́ ẹ̀kú àìbínú títí di ìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ire ayọ̀ láàfin máa pàdé.
ALF Yorùbá TV.